Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé, ẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Mo mà kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa wípé ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín pè ní Bàbá Gbàgede Mọ̀, òun náà lèmi jẹ́ o. Ẹ káàbọ̀ sórí ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV, BGI TV. Láti ìkànnì wa náà láti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe. Ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní òun náà lẹ mà já sí yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò tá a gbé wá lónìí. Ìṣẹ̀lẹ̀ ńlá ni lóòótọ́ o. Ìṣẹ̀lẹ̀ kàbìtì, ìṣẹ̀lẹ̀ gbangba, ìṣẹ̀lẹ̀ tí èèyàn ó wò tí ó bomi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ọmọ èèyàn abìdí yànyàn, ẹ̀dá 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 ádámọ̀, ẹ̀dá tọ́lọ́hún fúnra rẹ̀ ti mọ̀ kó tó mọ̀ wá. Àwọn ẹ̀dá èèyàn, bẹ́ẹ̀ bá wò ṣẹlẹ̀ ńlá tòní tán, ẹ máa bá fi ránṣẹ́ sáwọn tẹ́ ẹ bá mọ̀ o. Ẹ wá gbọ́, ká tó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ ńlá tòní, mo fẹ́ ké sí gbogbo abiyamọ òdodo, abiyamọ tó jẹ́ pé kò wù yín kẹ́ fojú sunkún ọmọ, ẹ sì ní fojú sunkún ọmọ, èmi náà ní fojú sunkún tèmi. Ẹ máa bọ̀ kẹ́ ẹ wá wò ṣẹlẹ̀ ńlá tòní. Mo fọlọ́run búra, ìṣẹ̀lẹ̀ ńlá tòní jẹ́ ṣẹlẹ̀ tí ó gbomi lójú ẹni o. Kódà àwa gan nínú stúdíò wa, ọwọ́ pa play àwọn fídíò yìí ká tó gbé jáde yìí, ó gba omi lójú mi. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ á tún wo ohun tuntun tó ń ṣẹlẹ̀ lábẹ́ sánmọ̀, ìkà tó wà nínú ọmọ ẹ̀dá èèyàn àti báwọn ọmọ wa tá a mójútó ṣe ń lògbé sí ayé. Ẹ bá ń pe gbogbo abiyamọ ayé pátá kí wọ́n máa bọ̀, kí wọ́n wá jókòó, kí wọ́n wá kọ́gbọ́n. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo. Ṣóun ló kú tó ṣàánú wa tó jẹ́ àwàyàyé lónìí. Ẹ wá rí i, mo máa ń sọ ní gbogbo ìgbà wípé Ntẹ́ lè fi sanwó ọ̀yà fún wa lórí àwọn pàálóní pàálọ́lá tá à ń ṣe yìí, òun náà ní kẹ́yìn ó máa bá wa buwọ́lu àwọn channel wa yìí. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí tó bá dórí YouTube lẹ̀ tí ń wò wá. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ bá wa tẹ̀. Tó bá sì jẹ́ wípé orí Facebook ni, ẹ wo ibi tí wọ́n kọ follow sí, kẹ́ follow wá. Tó bá dórí Instagram, a wà lórí gbàgede mọ̀_22, ẹ follow wá bẹ̀. Lórí Facebook, a wà lórí bàbá lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ follow wá bẹ̀. Lórí Instagram, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Mọ̀ TV. Ẹ wo ibi tí wọ́n tẹ subscribe sí, kẹ́ tẹ̀. Bákan náà, aago kan wà lẹ́gbẹ̀ẹ́ subscribe. Aago yìí ni wọ́n pè láago ìránnilétí, notification bell. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, ẹ rí option all, all. Ẹ ṣàtẹ̀yẹn náà. Ẹ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ wò ó, gbogbo ìgbà tá a bá ti ń ṣètò ètò sórí ìkànnì yìí ni wọ́n á máa gbé wá fún yín lónìí rẹ̀ bùtù. Ìṣẹ̀lẹ̀ ńlá tòní tí mo kọ́kọ́ fẹ́ sọ, méjì ni, Táíwò àti Kẹ́hìndé ni. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé ẹ̀yin abiyamọ ayé kan bá mi pè yín kẹ́ ẹ wá jókòó, pàápàá jùlọ ẹ̀yin ìyá mọ́mì wa, báwo lẹ ṣe ń tọ́jú àwọn ọmọ yín sí? Ṣé career woman tẹ́ ẹ jẹ́, ṣé kò ti gba àsìkò tó yẹ kẹ́ fi tọ́jú àwọn ọmọ? Ǹjẹ́ ẹ mọ tí ń ṣẹlẹ̀ sáwọn ọmọ náà tẹ́ bá kú òlé? Ìṣẹ̀lẹ̀ ńlá tí mo fẹ́ mú wá yìí jẹ́ ìṣẹ̀lẹ̀ ńlá tó bà mí lẹ́rù. Kódà ó jẹ́ kí n rántí ọmọ tèmi náà tó jẹ́ irọ́ sí àwọn ọmọ yìí. Ẹsẹ̀kẹsẹ̀ tí mo ti rí fídíò yìí, lẹ́sẹ̀kẹsẹ̀ mo ti pélé lágbájá ńkọ́ ló wà nílé, bá gbé fóònù fún un, gbogbo òun ẹ̀. Èmi náà sì ti rò lẹ́mìí mi pé ah, pẹ̀lú tí mo wò yìí, àfi kí n mọ bí n ti máa ṣe lé sí. Bó tiẹ̀ tí n kò jẹ́ pé ìyá wọn wà lé, àmọ́ báwo la ṣe mọ̀ tóun náà ṣe ṣe lé sí? Ẹ wo àwọn ọmọ kéékèèké yìí tí mo fẹ́ fi hàn yín, kẹ́ ẹ wo tú táwọn ọmọ náà ń pa. Àwọn òbí wọn, ó dá mi lójú pé àwọn òbí wọn lè má mọ̀ o wípé wọ́n parú tú bẹ́ẹ̀. Àwọn ọmọ kéékèèké tí wọ́n mú oògùn olóró, kì í wá ṣe oògùn olóró lásán o, gọ́ọ̀mù ni wọ́n ń pè táwọn ń fà. Ṣé ẹ mọ̀ pé gọ́ọ̀mù tí wọ́n fi ń lẹ̀ nǹkan ń máa ń ní kẹ́míkà tó máa ń gbomijé lójú ẹni? Àwọn kan tún gírèdì, òun burú ju cocaine lọ. Ẹbí àwọn tí ń ta gọ́ọ̀mù léèrè, gọ́ọ̀mù téèyàn fi ń lẹ̀ nǹkan, ẹ ṣí mi báyìí, tẹ́ ẹ bá ṣe mistakenly gbé mú sí pẹ́rẹ́, oríyàn akọ́ dàrú lọ́nà first. Èmi ti experience ẹ̀ rí. A fi gọ́ọ̀mù lẹ táìsì lábàṣipò ó. Ọlọ́run o, làákàyè mi kọ́ dàrú ná. Irú ẹ̀ làwọn ọmọ kéékèèké yìí wá ń fà sí mu. Wọ́n sọ dóúnjẹ gan ni tí wọ́n jẹ́ bí ẹni ra cocaine, wọ́n lọ́ọ́ fowó rà á láwọn ọmọ píníṣín. Kí ni éèjì irú àìléyìí? Àwọn méjèèjì lẹ́ ń wò wájú yìí. Kí ló sún wọn débẹ̀? Báwo ni wọ́n ti dẹ ní mu gọ́ọ̀mù? Níbo ni wọ́n ti ń rà á? Mò ń bọ̀, ẹ jẹ́ á lọ wò ó.
Sókè o, ẹ máa wò mí bí mo ṣe máa béèrè question lọ́wọ́ yín o. Kí lorúkọ ẹ tiẹ̀?
Akeem.
Akeem kí ni?
Akeem Salamu.
Ìwọ ńkọ́?
Akóredé Malik.
Ibo lẹ̀ ń gbé?
Ọkọ̀sí.
Sọ sókè.
Ẹ sọ̀rọ̀ sókè o.
Ọkọ̀sí.
Ọkọ̀ òsì. Kí ló gbé yín wá síbí? Ẹ sọ̀rọ̀ sókè o, kò má gbà yín létí o.
Sí ọ̀dọ̀ àwọn Mutiu.
Ẹ
Àtòyìn pa ń fa gọ́ọ̀mù.
Ẹ ń ṣe kí ni?
À ń fa gọ́ọ̀mù.
Mi ń gbọ́.
À ń fa gọ́ọ̀mù.
Ẹ ń fa gọ́ọ̀mù. Ẹ ta ló kọ́ yín bó ṣe ń fa gọ́ọ̀mù?
Àwọn ọmọ Mutiu.
Àwọn Ṣé ẹ mọ̀ wọ́n?
Mutiu. Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ lé wọn?
Bẹ́ẹ̀ni.
Ẹ mo lẹ ti máa ń rà á?
Ọ̀dọ̀ àfà.
Ẹ
Ọ̀dọ̀ àfà.
Ọ̀dọ̀ àfáà lẹ ti máa ń ra gọ́ọ̀mù?
Bẹ́ẹ̀ni.
Níbo làfáà yẹn ń gbé?
Àmọ́lé wọn.
Tẹ bá lọ, tẹ bá fẹ́ ra gọ́ọ̀mù, kí báà lẹ ṣe máa ń sọ pé fẹ́ rà á tó máa fi tà fún yín?
Ìgbà ní ṣafẹ́ ra bọ̀dá yẹn.
Wọ́n ní
Ṣafẹ́ ra bọ̀dá yẹn.
Ẹ máa sọ pé yín fẹ́ ra bọ̀dá yẹn.
A máa ní pé tá a bá dowó, wọ́n máa ní ṣafẹ́ ra bọ̀dá yẹn. Tí bá ń pa àlámọ́wó lọ, a máa ní pa fẹ́ ra solution.
Ẹ máa lẹ fẹ́ ra solution.
Ẹ̀ táwọn tún bá rán wa.
Táwọn Mutiu bá ràn yín, ẹ lẹ fẹ́ ra solution. Ṣùgbọ́n tẹ bá ń ta ló máa sọ pé ẹ ṣe ra bọ̀dá yẹn?
Àfà. Àfà.
Ṣé bọ̀dá yẹn làáfà máa ń pè ní?
Bẹ́ẹ̀.
Àbí gbogbo yín lẹ̀ ń pè bẹ́ẹ̀?
Àfà.
Àfà ló máa ń pè ní bọ̀dá yẹn fún yín?
Bẹ́ẹ̀. Ọmọ ní ṣàfẹ́ gba bọ̀dá yẹn ni.
Wọ́n ní?
Ṣàfẹ́ gba bọ̀dá yẹn.
Tẹ fẹ́ gba bọ̀dá yẹn?
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ́yìn máa wá wí?
Àwọn ní pé ẹ.
Ẹ máa ní ẹ. Báwo lẹ ṣe máa ń fa gọ́ọ̀bù yẹn? Báwo lẹ ṣe máa ń ṣe?
Wọ́n máa tẹ̀ sínú náírà máa.
Gbọ́.
Wọ́n máa tẹ̀ sínú náírà máa fà.
Irú láìlọ́ọ̀nù wo nìyẹn?
Láìlọ́ọ̀nù pure water.
Láìlọ́ọ̀nù pure water lẹ máa fi sí?
Bẹ́ẹ̀ni.
Tí ẹ wá máa gbé símú?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣé imú lẹ máa fi sí àbẹ máa mú?
Ẹnu.
Ẹ máa mú ni? Ẹ?
Àwọn máa fà sẹ́nu.
Ẹ máa fà sẹ́nu. Tẹ bá fà sẹ́nu, ṣé máa gbé mi ni?
Rárá.
Tẹ bá ti fà sẹ́nu tán kọ́, ẹ wá tú dànù. Bó ló máa wà?
Nylon pure water.
Tẹ bá ti wá fà yẹn tán, kí ló máa ṣẹlẹ̀ sí yín? Kí ló máa ṣẹlẹ̀ sẹ́yìn tẹ́yìn bá ti fà á tán?
Owó á máa pọ̀ yàn.
Oorun á máa kùn yín. Ẹ̀yin dẹ̀ láìkẹ́ máa sùn, àbí ẹ láì bẹ́ẹ̀ ṣe máa ṣe tẹ bá ti fà á tán yẹn? Ẹ kí ló máa ń ṣe fún yín tẹ bá ti fà á tán? Ẹ?
Ó máa ń dáyàn lójú rú.
Á dáyàn lójú rú, á tún dáyàn lórí rú. Ẹ̀yin dẹ̀ fẹ́ bẹ́ẹ̀? Àkílẹ̀ tẹ wá ń fà á?
Àá sì àfàmọ́.
Àfi kí lẹ́dùn ọgbà ni mo là ń bàlú yìí lọ o. Kí ní ṣẹlẹ̀ lábẹ́ sánmọ̀? Kí ní ṣẹlẹ̀ lábẹ́ dúníà? Ẹ wo àwọn ọmọ léńje léńje, ẹ wo àwọn ọmọ kéékèèké yìí. Kẹ́míkà gọ́ọ̀mù yẹn ni wọ́n ń fà sórí o ní kékeré wọn. Kẹ́míkà yẹn dẹ̀ lágbára débi pé ó lè yírú àwọn eléyìí lórí. Ṣó wàá dáa ká gbọ́ pé irú àwọn eléyìí tí kékeré ya wèrè? Àwọn òbí tó bí wọn ń kọ́? Níbo làwọn ìyá wọn wà? Ǹjẹ́ àwọn òbí wọn tiẹ̀ mọ̀ pé àwọn ọmọ náà ń dọ́rùn nǹkan tó tó yìí wò? Éèjì àwọn méjèèjì tèmi wò yìí, wọn ìwọ 7 years láwọn méjèèjì tí mò ń wò yìí o, bí ọmọ ọdún 6, wọ́n dàgbà jù bí ọmọ ọdún 6. Ká wá sọ pé irú ẹ̀ lè ya wèrè, Ọlọ́run ò ní jẹ́ o, irú ò ní ṣẹlẹ̀ sí wọn. Àmọ́ kẹ́míkà tí wọ́n ń fà sí ọpọlọ tán láwọn ń fa gọ́ọ̀mù yẹn, n tó lè yí wọn lórí, torí brain wọn sì kéré. Ẹ̀yin abiyamọ ayé, pàápàá jùlọ ẹ̀yin ìyá, ó dọwọ́ yín o. Ibi àtúnjásí rèé o. Torí ẹ̀ ni mo ṣe sọ pé ṣé ẹ rí ọ̀rẹ́ tí àwọn ọmọ bá ń kó ló máa fi hàn irú ọmọ wo lọmọ jẹ́. Òyìnbó gan sọ pé, "Show me your friend and I will tell you who you are." Bágùtàn bá bájá rìn, ìgbẹ́ tí ó jẹlẹ̀ ń wò yìí, àwọn ọmọ kéékèèké ní èjì yìí, ẹgbẹ́ orúgbẹ́ tí wọ́n ń jẹ, torí pàgùtàn wọn ti bájá rìn. Wọ́n ní bọ̀dá Mutiu kan ló introduce ẹ̀ sáwọn. Wọ́n wá lọ rà lọ́dọ̀ àfáà kan, àfáà wòlùbísà, àfáà náà, àfáà jáànámọ̀. Ayé lè máa pè láàfáà, kóun máa jẹ́ ìnagijẹ àfáà, torí kò sí àfáà kan tó jẹ́ àfáà Ọlọ́run tí ó máa ta bọ̀ọ̀dá yẹn. Àbí kí ni wọ́n pè? Ẹ fẹ́ ra bọ̀ọ̀dá yẹn. Bẹ́ẹ̀ bá ti gbọ́, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, tẹ́ ẹ bá ti gbọ́ tọ́mọ yín ti ń sọ̀rọ̀ bọ̀ọ̀dá yẹn lé, ẹ tètè mú un, ẹ tètè ṣe nǹkan sí i. Tí wọ́n ń pè ní bọ̀ọ̀dá yẹn lẹ̀ ń gbọ́ yẹn o. Tàbí kí wọ́n ní solution àwọn fẹ́ mú gọ́ọ̀mù kan dẹ̀ wà lóòótọ́ tó ń jẹ́ solution. Ọ̀rọ̀ iṣẹ́ ìyè gọ́ọ̀mù ńlá yẹn ni. Àwọn ọmọ yìí, mo ṣe ń rántí gọ́ọ̀mù solution ni. Kẹ́míkà ẹ̀, ẹni bá ṣe mistake lè gbé imú sí i. Ijó èmi ṣe kan, mo fẹ́ wò pé báwo ló ṣe tíìkì tó ń jẹ́ kí n rò ó. Ọlọ́run o, orí mi kódà orí mi ga tó báyìí. Kọ́mọ tó ṣẹ̀ṣẹ̀ wà mọ̀ọ́mọ̀ lọ fowó rà á kó máa wá gbé mu sí i. Ṣé ẹ rí páyé ti bàjẹ́? Àfa ọ̀hún ṣó bímọ ṣá, àbó ṣàlà ṣóun náà ṣe nígbàlérò póun náà bímọ láyé òun tí ó máa wá ta gọ́ọ̀mù fúnrú àwọn ọmọ kéékèèké yìí?
Tí ò sì bẹ̀rù n tó lè dọpọlọ wọn rú, tó lè yí wọn lórí. Ló ṣe jẹ́ pé ẹ̀yin òbí, ẹ jẹ́ amójútó ọmọ wa o. Apá kìíní nìyẹn. Mo kàn ya lọ́bẹ̀ n tí mo fẹ́ sọ gan lé nìkan yẹn, ṣùgbọ́n mo ṣe rí a gbọ́dọ̀ fojú parẹ́. Àwọn tí wọ́n mọ̀ pa ń ṣẹ̀ṣẹ̀lẹ̀ ńlá ni wọ́n fi ránṣẹ́ sí mi. Kódà Amẹ́ríkà lónítọ̀hún wà mí mọ́tọ̀, ṣùgbọ́n mo rí pé nọ́mbà Amẹ́ríkà ló fi send ẹ̀. Nígbà ará Amẹ́ríkà bá tún ṣáájú àwa tá a wà Nàìjíríà gbọ́ information, ṣe rí i pé tó ìṣẹ̀lẹ̀ ńlá ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ, ẹ bá mi pé Governor Babátúndé Sanwó-Olú látẹ̀kọ́ o, nítorí pé bẹ́ẹ̀ bá ń gbọ́ Àwíkòǹkò aṣòro sọ bí òkò, àwa ò sọ o. Yorùbá ní sàn láàrin ajé ní kúni pẹ́kọ̀rọ̀. Yorùbá sì tún sọ pé àìtódò tọ̀ sí ní kákèrè díjú kíkọ̀ǹkọ̀ díjú. Bá a bá tódò tọ̀ sí, á ní káwọn méjèèjì ó lajú lẹ̀ kó nílé sì máa tọ̀ lọ pẹ́ẹ́rẹ́pẹ́ ni. Ohun táwọn ó sọ yìí, á sọ nítorí wípé ó di dandan ká sọ ọ́. Governor Babátúndé Sanwó-Olú, ẹ máa ń lẹ̀, Your Excellency sàlẹ́kọ̀ọ́. Ǹjẹ́ ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Bámiṣẹ́ rárá báyìí ṣá? Bámiṣẹ́ tí wọ́n pa sínú BRT lẹ́kọ̀ọ́, ǹjẹ́ ẹ rántí n tó ṣẹlẹ̀ sí i? Ẹ sà, mo mọ̀ pé ẹ gbọ́ nípa ẹ̀. Nígbà tẹ́ ẹ wá gbọ́ nípa ẹ̀, kí ni tẹ́ ẹ ti ṣe sọ̀rọ̀ ọmọ náà gẹ́gẹ́ bí òbí àti pé gẹ́gẹ́ bí governor ẹ̀? Àwọn òbí ọmọ yìí ni wọ́n lọ fowó gba òkú ẹ̀ ní mọ́ṣúárì. According to fídíò tá a máa wò yìí, ń tó sọ nínú ẹ̀, wọ́n láwuyewuye ti kọ́ wá lórí òkú ẹ̀ wípé owó ti di gọbọi ní mọ́ṣúárì láti fi gba òkú ẹ̀ jáde. Ẹbí ló wá owó tí wọ́n san fún wọn mọ́ṣúárì. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ṣe lying state fún Bámiṣé, wọ́n sin Bámiṣé ní ìjẹta. No single government official láti Lagos State. Ẹ jọ sá, ṣé good record lẹ́ ń lé ní àbí bad record? Bí n ṣe olóṣèlú o, olóṣèlú kan kò dẹ̀ sponsor mi kí n máa sọ nǹkan tí mò ń sọ yìí, ṣùgbọ́n mò ń sọ bí abiamọ, mò ń sọ bí ẹlẹ́run ara, mò ń sọ nísọ pé tí Bámiṣé bá jẹ́ bíi tèmi náà ń kọ́, nítorí pé oyè tó kára àwò lè padà kárẹ́ ẹdẹ, àwọn ò ní rírú ẹ̀ ní. Kò sẹ́nikẹ́ni tí ó lè kàn ní Nàìjíríà. Ṣé bí ti Timothy la ṣe ń sọ tá ìsọtán yìí, títí Bámiṣé náà tó wọ̀ láti almost 8 months ago títí Bámiṣé ti bẹ̀rẹ̀. Inú ìyá yìí la gbọ́ case ẹ̀. Wọ́n ti sin ọmọ náà o without any single government official. Ṣé torí pé àwọn ẹbí Bámiṣé kì í ṣolóṣèlú? Ṣé torí pé àwọn ẹbí Bámiṣé wọn kì í ṣe ẹni tó lórúkọ nílùú? Bó bá jẹ́ ọmọ yín ni sà, ṣé ẹ ṣe bẹ́ẹ̀? Torí pé nu government mọ́tò ó ní ọmọ yìí ni wọ́n ti parú tútọ́ pa fún un. Kì í wá ṣe pé wọ́n pa rọ̀wọ́ rọ̀ṣẹ̀, wọ́n tún yọ nǹkan ọmọ obìnrin ọmọ yìí lọ, wọ́n yọ nǹkan ojú ara ọmọbìnrin yìí. Definitely that killing was a ritual killing. Wọ́n yọ nǹkan ojú abẹ́ ẹ̀ lọ. Ṣó ṣe é gbọ́ sétí wípé nínú government mọ́tò náà ti ṣe bẹ́ẹ̀? Wouldn't that be correct láti sọ pé olóṣèlú ló rán ọmọbìnrin ọmọkùnrin tó ṣiṣẹ́ yẹn, driver mọ́tò yẹn? Because the story, the circumstances that surrounds the death of this lady, nínú ọ̀rọ̀ tọmọ yẹn sọ ránṣẹ́ sí ọ̀rẹ́ ẹ̀, ọmọ yẹn sọ níbẹ̀ pé máa yẹn gbé òun nìkan, bóun ṣe wọlé báyìí, ó tilẹ̀kùn mọ́tò ní ó dẹ̀ ṣí, kò ready láti gbé anybody. Definitely sir, Your Excellency, wọ́n ti fi mọ́tò yẹn ṣerú iṣẹ́ yẹn ti pẹ́. Ọlọ́run fi ti bá mi ṣe ìtú àṣírí yẹn ni. I am stand to be corrected. Wọ́n ti ṣerú iṣẹ́ yẹn ti pẹ́ pẹ̀lú mọ́tò yẹn, pẹ̀lú mọ́tò BRT. Ikú Bámiṣé wasn't the first time, because as soon as tí Bámiṣé kú, A rí àwọn tí wọ́n kọ́ sí social media pé àwọn tí wọ́n rú ẹ̀rí tó dọ́lọ́ ló yọ àwọn. And Bamise was smart enough to send message to the world láti jẹ́ ká ríru kú tóun kú. But unfortunately, torí ipa àti kọ́ pé yóò kú láyé ńjọ́ yẹn, kò sí bọ́mọ yẹn ṣe lè bọ́ lẹ́nu páńpẹ́ tó wọ̀. Bámiṣé náà lẹ́jẹ̀ lára o. Bámiṣé náà ní òbí o. Bámiṣé ní àwọn tí ó fi sílẹ̀ tó fi sínú ìbànújẹ́ o. You are the governor of Lagos State. If that child happens to be your child, ṣé ẹ máa feel unconcerned? Máa fi hàn wá irú ìbànújẹ́ tí ẹni tó ṣiṣẹ́ yẹn lẹ́kọ̀ọ́ tó fi àwọn family Bámiṣé sí. If Bámiṣé were to be a politician child, ṣé wọ́n á sin ọmọ yẹn bẹ́ẹ̀, wọ́n á ṣe bẹ́ẹ̀ ṣá? A gbọ́ pé case wà ní court. Kí náà ṣe sí látijọ́ tí case wà ní court? Culprit tí wọ́n mú, àwọn tí wọ́n máa dájọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀? Kẹ́dà kan dájú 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 kó dánrù tó dánwò yẹn wò. Níjọ́ tí wọ́n ti wá mú ọkùnrin yẹn sà, kí ni tẹ́ ẹ ṣe sọ̀rọ̀ yẹn látijọ́ yìí? Gbogbo ọmọ Nàìjíríà demand, pàápàá jùlọ àwa Yorùbá, a demand láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu yín sà lórí ọ̀rọ̀ Bámiṣé. Itú tẹ́ ẹ ti pa látìgbà tọ́mọ yẹn ti kú, kí lẹ ṣe fún àwọn family ẹ̀? Ǹjẹ́ sympathize pẹ̀lú wọn? We want to listen to you, sir. Come and address the whole state, the whole Nigeria, the whole Yorùbás. A fẹ́ gbọ́ lẹ́nu yín sà. Kí ni tẹ́ ẹ ṣe sọ̀rọ̀ Bámiṣé o látijọ́ tí Bámiṣé ti kú? Ǹjẹ́ fojú kàwọn ẹbí ẹ̀ náà? Ìgbàrà tí nǹkan ṣẹlẹ̀, tó bá jẹ́ ẹ̀ràn yàn lọ, ṣé ẹ tún ti lọ lẹ́yìn yẹn? Mo understand pé as a governor ẹ lè bí sí. Ǹjẹ́ anybody lọ your behalf mọ́ látijọ́ náà? Ǹjẹ́ lọ bèrè burial arrangement kankan lẹ́nu wọn? Ǹjẹ́ ní any impact tẹ́ ẹ play nínú burial àwọn tí wọ́n ṣe yìí tán, wọ́n ti sin ọmọ yẹn amidst tears, inú ẹkún, ìpayín kéke, ìbànújẹ́, ọ̀fọ̀ làwọn ẹbí Bámiṣé fi sin Bámiṣé. Kò dẹ̀ wọ̀jú mọ́tò yín lọ o. Mọ́tò tá a rò pé òun ló secure jù ní the whole wide world. Ní tí government bá gbélẹ̀, a gbọ́dọ̀ lè fọkàn balẹ̀ sí i. But ó jẹ́ ìtìjú fún wa láti sọ pé mọ́tò tí government yín gbé sílẹ̀ sà, òun ní Bámiṣé ti bá kú ẹ̀ pàdé, and yet you are not ashamed. In an advanced country, sir, with due respect, in an advanced country, such government will have proved himself wípé he knows nothing about the case. And culprit yẹn, ah, kódà ayé á mọ̀ pé ògbọ̀n government he try. But ṣé ká tó ká sọ pé nítorí wípé Bámiṣé was nobody, he came from unknown family tí ò sẹ́ni tó mọ̀ wọ́n, tí ò sẹ́ni tó lè jà fún wọn? But I'm promising you, sir, pé ọmọ Nàìjíríà ready láti jà fún Bámiṣé o, because we want to know. A fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ níbo lẹ́jọ́ yẹn fẹ́ já sí. I believe Bámiṣé deserves justice. Bó ṣe ń ká mi lára sí pẹ̀lú fídíò yẹn tí mo wò, bó ṣe ń dà mí lórúurú sí ni mo ṣe fi sọ̀rọ̀. Báwo ló ṣe ṣe gbọ́ sétí wípé there was a time tí wọ́n tiẹ̀ tún sọ pé mọ́ṣúárì tí wọ́n gbé ọmọ yẹn sí kán tó lè conduct autopsy, gbogbo ìgbà tó fi gbé síbẹ̀ yẹn, wọ́n ní pé owó mọ́ṣúárì tún accumulate, tí wọ́n ń wówó kiri láti fi gba òkú ìbànújẹ́ ọmọ wọn. Ẹ ṣàì bímọ sà, I'm too sure ẹ kì í ṣe àgàn lọ́n fún yín lọ́mọ. Ẹ ṣe fi bá mi ṣe wò pé tó bá jẹ́ mi mo bí ńkọ́? The way you will feel is the way is our family are feeling now. Gbogbo wọn, títí mọ́mọ́ kékeré, títí mọ́mọ́ kókó ni wọ́n sunkún. You need to watch it and I'm going to play that video. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, mo rọ̀ yín pé kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ wo fídíò yẹn. Ẹni bá wò tí ò bá sunkún, á jẹ́ pé onítọ̀ wọn dájú àbíamọ ni. Gbogbo wa là ń ké nínú ọ́fíìsì.
N tó ṣẹlẹ̀ yẹn ò ṣe gbọ́. Yorùbá ní ìbànújẹ́ ni kí màjèsí tójú ọmọ ẹ̀ lọ sọ́run. Ẹ̀dẹ̀ campaign fún wa sì ká tó dìbò fún yín amidst insecurity. Lóòótọ́ o, a mọ̀ pé national problem ní security tó ń lọ Nàìjíríà. Lagos State is not so peculiar about it. Òun náà ó wà inclusive ni. But sir, ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe tó, sir. I am sorry to say that. With due respect, ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe tó, sir. As a governor of the state, you supposed to be father to every citizenry tó ń gbé bẹ́ẹ̀, even not citizen, every resident of Lagos State. And Governor Dapo Abiodun of Ogun State, Ọ̀tà ní bá mi ṣe ń gbé o, bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé Èkó ló ti rí kúre. Ọmọ yín lógùn State ní bá mi ṣe náà o, torí pé Ọ̀tà ló ń gbé. Ẹ̀yin náà ó yẹ kẹ́ ẹ wà concern, ó yẹ kẹ́yìn náà ṣe nǹkan kan sí wípé ọmọ ìlú mi. But unfortunately, the set of olóṣèlú tí wọ́n ń rule wa, they are less concerned about our welfare in the state. Most of state governors náà kí ẹ̀ n tó kàn wọ́n ní kán ṣàgbà second term, kán gba ìbò lọ́wọ́ yín, ikú bá dẹ̀ pa yín dànù, gbogbo yín ò bá dànù, they are less concerned. Ṣówó sá ti wọlé. If not so, tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, àá citizen Ogun State kú, bí ò dẹ̀ ṣe citizen, residence Ogun State kú, ó ń reside lógùn State pẹ̀ tó ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ yẹn ti mú Lagos State and Ogun State papọ̀ ní ìjọ yẹn. Níjọ́ tí wọ́n sin Bámiṣe, kò dẹ̀ sí pé ẹ àgbọ̀, ẹ nídìí láti gbọ́, ẹ̀yin lẹ́ nídìí láti wà at par pẹ̀lú ẹbí yẹn. If it is true you want to behave like a responsible father and parent, ẹ̀yin ni bàbá wa ní both states. You either take it or you leave it. Sanwó-Olú ni bàbá Lagos State, Dàpọ̀ Abíọ́dún ni bàbá Ogun State, because you people, you are in the office, the highest office in Ogun State lẹ́wà, the highest office in Lagos State lẹ́wà, which is the office of the Mr. Governor. Kí lẹ wá ń govern tí kú ń pa ọmọ yín lójú yín, tí kú ń pa ọmọ state yín lójú yín, tẹ́ ẹ̀ ṣe anything sí? Ẹ wá fìbànújẹ́ yẹn lẹ̀ fáwọn ẹbí yẹn. Ní ìjọ yẹn, ó yẹ ká máa rí state government mọ́tò, state government officials tó ń rán wá láti state government. Then ẹ̀yin ló yẹ kẹ́ arrange funeral service yẹn, ẹ̀yin ló yẹ kẹ́ ṣe kẹ́ make gbogbo arrangement in funerals yẹn. For the fact pé ó tiẹ̀ ti kan state government, ó ti kan mọ́tò yín, ẹ ní láti ṣe ntáyé máa fi sympathize pẹ̀lú yín pé abẹ́ẹ̀dẹ̀ rí. But the way and manner tẹ́ fi take ọ̀rọ̀ yìí, you are doing this as if mo gbé mi. But àwọn èèyàn ti mọ as if tí mo sọ yẹn. Tí investigation bá lọ, at the end of the day, kí ló fẹ́ fún wa l'assurance pé wọn ò ní sọ pé ọ̀gbẹ́ni yóò ní padà láwùn wípé government ló rọrùn kóun lọ máa ṣiṣẹ́ yẹn wá? Kí la mọ̀ bóyá ní mọ́tò yẹn náà fi ń ṣe àwọn irúṣẹ́ yẹn lóríṣiríṣi? Because for them láti yọ nǹkan ọmọbìnrin yẹn lọ lójú ara ẹ̀, kì í ṣe rape. Wọn ò fipá bọ́mọ yẹn lò, wọ́n dídí pa, wọ́n yọ nǹkan lára ẹ̀ ní. Definitely wọ́n fẹ́ lò ní, wọ́n lo ọmọ yẹn ni. Wọ́n wá lo mọ́tò government láti fi perpetuate such nefarious act, yet government of the day fail unconcerned. It's not done, sir. It's not done. Ọmọ ìlú, àwa ọmọ ìlú gbọ́dọ̀ lè sọ̀rọ̀. Kódà kó ṣe ọba ìlú, a gbọ́dọ̀ lè sọ fún pé ẹ̀sà ìtẹ́ṣe ìsàkú díẹ̀ kí á tó. Governor Babajide Sanwó-Olú, I still trust you. I know you will do it. Please go and sympathize with Bamise's family. Ẹ jẹ́ kí wọ́n rí yín pé wà concern, ẹ jẹ́ kí wọ́n rí yín pé ẹ sympathize pẹ̀lú àwọn. Ẹ má jẹ́ kí wọ́n dá, ẹ má dá wọn dá, ẹ má jẹ́ kó jẹ́ ká pàdé kóòtù nìkan ni. No, it's wrong. As a sitting governor of the state, tẹ́ bá ṣe ń tó yẹ kẹ́ ṣe ni, Kò yẹ kẹ́ ẹ máa campaign. I'm telling you, olóṣèlú tó bá ṣe first term, tó bá ṣe dáadáa, fúnra ara ọmọ ìlú ló máa máa lẹ poster ẹ̀ fún second term. But nígbà tẹ́ bá tàn wá jẹ́ first term, ẹ máa retí kan fún yín second term. Who does that? Tí EndSARS náà sì ṣe tí ò tí ì tán lẹ̀ tó sì rún. Ṣé rántí Sylvester Oromoni? Bọ́n ṣe pa ọmọ yẹn náà gbé nìyẹn o. Kí ni state government ṣe sí at the end of the day? Torí gbogbo àwọn ọmọ tó pa ọmọ yẹn, they are all politicians' children. Wọ́n ti gbé wọn travel out. Ọmọ olóṣèlú ni wọ́n. Mo gbọ́ pọ́n lọ́mọ Kàṣámù wà nù wọn. So what else? Wọ́n pọ̀ ọmọ yẹn gbé torí pé bàbá ẹ̀ is nobody, kì í ṣe ara olóṣèlú. Kí ló dé? Níjọ́ wo la fẹ́ bọ́ Nàìjíríà pẹ̀lú ìwà yìí? Ní ọjọ́ wo la fẹ́ free pẹ̀lú ẹgbẹ́ àwọn ìwà báyìí? Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ń fi wálẹ̀ pẹ̀lú lying state àti interment burial tí wọ́n ṣe fún Bámiṣé. Ẹ jẹ́ káwa náà lọ wò ó, káwa náà wá decide, ṣó yẹ kọ́rọ̀ ìlú yìí máa lọ báyìí? Ṣé bó ṣe yẹ kó rí ló ṣe rí yẹn? Ṣé n tó yẹ kí wọ́n ṣe fún Bámiṣé lẹ́kọ̀ọ́ náà ṣe fún yẹn? Ṣé ó yẹ kí state government wà concern àbí kò yẹ kó wà concern? Ṣó yẹ kí wọ́n participate ń bẹ́ àbí kò yẹ? Ẹ̀yin náà decide, ẹ kọ sí comment. Ẹ jẹ́ á lọ wò ó láyọ̀.
Wọ́n fi Bámiṣé pa wá lẹ́kún. Wọ́n fi Bámiṣé pa àwọn àbúrò ẹ̀ lẹ́kún.
Bí èèyàn bá jẹ orí ahun, yóò yọmi lójú níbi ìsìnkú ọmọbìnrin ọmọ ọdún 22 Bámiṣé Àyànwọlá, ẹni tí ó kú ní ìfọnáfọnṣu níbi tí ó ti ṣe àgbákò BRT oníkáàdì nílùú Èkó nínú oṣù kejì ọdún yìí. Tí ìkanra tìkanra pẹ̀lú ìtara ni àwọn ẹ̀gbọ́n Bámiṣé ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú omijé.
Kí my sister auto wetin, kí ló bá wọn fà? Kí ló bá wọn fà? Wetin dey follow government drag or anybody? Who kill my sister? Dey murder her. Auto wetin, kí là ń fà? Bá mi ṣe ìtàn ńlá Abigail, ọmọ tó yọ sí ọgbọ́n ẹmọ ń kúlẹ̀ yìí ẹ kill her.
I will fight. I will fight. I will fight. Ah, justice. Àbúrò mi deserve justice. Bámiṣé ti kú o. Gbogbo wa la máa lọ.
Kódà àwọn ọmọ kéékèèké tí Bámiṣé ń ṣe ìtọ́jú fún kò lè pa ìbànújẹ́ náà mọ́ra. Ẹ gbọ́ igbe àwọn ọmọ kéékèèké. Tí ẹ ò bá gbàgbé, lẹ́yìn tí Bámiṣé wọ ọkọ̀ BRT Blue oníkáàdì ní agbègbè Chevron ní Lẹ́kí nílùú Èkó, èyí tí ó ń lọ sí Ọ̀ṣọ́dì, ní Bámiṣé rin ìrìn àrìnmábọ̀ lẹ́yìn tí àmì ara sọ òun fúnra rẹ̀ nígbà tí ó bẹ̀rẹ̀ sí bá ọ̀rẹ́ rẹ̀ kan sọ̀rọ̀ lórí WhatsApp wípé ṣé kìí ṣe wípé òun ti ṣi ọkọ̀ wọ̀ báyìí. Paríparí gbogbo ẹ̀, òun náà ni pé wọ́n ju òkú ọmọ náà sí ẹ̀gbẹ́ títì tí wọ́n sì ti yọ nǹkan ọmọbìnrin rẹ̀ lọ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀ ṣe wí.
Kò yẹ bá mi ṣe lélẹ́yìí o, dájú kò yẹ bá mi ṣe lè o. Ẹ máa fẹ́ tí mo sọ. Àbí nǹkan ṣe yín? Bá mi ṣe lélẹ̀. Ẹ jẹ́ káwọn ọmọ yẹn rí.
Àìpẹ́ yìí ni awuyewuye jáde lórí bí wọ́n ṣe kọ̀ láti gbé òkú ọmọ náà sílẹ̀ látàrí owó gọbọi tí ó ti kóra jọ níbi ilé ìgbókùúsí, eléyìí tí ìjọba tí ó ti ń bá wọn bọ̀ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún tí kò dá sí mọ́. Àmọ́ ṣá, ẹ̀gbọ́n Bámiṣé tó ń ṣojú gbogbo ẹbí níbi ètò ìsìnkú náà sọ̀rọ̀.
She is my beloved sister. Mo sì gbọ́ ohùn ẹ̀ ní àárọ̀ ọjọ́ Saturday tí wọ́n pa ọmọdé. Ohùn kẹ́yìn ni mo gbọ́.
Wọ́n ti fi eérú fún eérú àti erùpẹ̀ fún erùpẹ̀.
May your soul rest in perfect peace.
Àmọ́ ṣá, ẹni tí ó wa ọkọ̀ BRT ọ̀hún, Andrew, jẹ́ ẹjọ́ lọ́wọ́ lórí ẹ̀sùn ìpani nípakúpa àti ìfipábánilòpọ̀. Àyànwọlá Olúwabámiṣé Abigail, kí Ọlọ́run kí ó fi ikú ṣe ìtura fún ọ, kí gbogbo ohun tí ó ṣókùnkùn nípa ikú rẹ bọ́ síta gbangba.
Lọ́lá ẹlẹ́dàá rẹ̀.
Ohun tí Bámiṣé kú rèé o. Ohun tí Bámiṣé kú rèé o. Ohun tó sọ Bámiṣé tó sọ́dà rèé o. This is my beautiful sister.
Níbi ètò ìsìnkú ọ̀hún, ọ̀gá tí ó kọ́ Bámiṣé níṣẹ́ náà sọ̀rọ̀.
Orúkọ mi ni Caroline Oni. Èmi ni ọ̀gá tó kọ́ Bámiṣé níṣẹ́. Ó jẹ́ ọmọ tó mọṣẹ́, ọmọ tó ní faradà, ó ní ìforítì. Ohun tó dùn mí jù ni pé gbogbo ambition ẹ̀, ohun tó pinnu láti ṣe láyé, kò sí kankan torí mo ṣe.
Bẹ́ẹ̀ ẹni tí Bámiṣé fẹ́ lọ bá nílé ìwòsàn tí ó ń rọbí lọ́wọ́ lọ́jọ́ ọ̀hún, ìyẹn ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ náà sọ̀rọ̀.
Èmi olóògbé ń bọ̀ wá kí, tí mo wà nínú oyún tó ń bọ̀ wá kí kó tó pàdánù, kó tó pàdé àgbákò ńlá yìí. Ó dùn mí gidi gan nítorí kí ni ibi táwọn aró pé ààbò wà, kò sí ààbò níbi bẹ̀.
After she was brutally murdered, this was the award. Bamise did not receive this award while she was alive. Bamise did not receive this award while she was alive. Bamise was ẹ̀gbọ́n Ọmọkùlẹ́yìn. These are the Ọmọkùlẹ́yìn. They have put sorrow in their heart. They have put sorrow in their heart. The ẹ̀gbọ́n Ọmọkùlẹ́yìn. These are the Ọmọkùlẹ́yìn that Bamise left behind. Wọ́n
It's okay. It's okay. Taiwo, it's okay. Taiwo, it's okay. You will see her, okay? Abigail! Ah! Ah! Ìjọba! Ó ga jù. Ah! Okay, my sister. Auto wetin kí ló bá wọn fà? Kí ló bá wọn fà? Wetin dey follow government dey drag or anybody? Who kill my sister? The mother. Auto wetin kí là ń fà? Bá mi ṣe ìtàn ńlá Abigail. Ọmọ tó yọ sí ọgbọ́n ọmọ ń kúlẹ̀ yìí. Ẹ killed her.
I know it's painful.
Saw my comment, yes. I saw my comment, it's me. Àyànwọlá Abẹ́gúndé Olúwa Jeremiah. To whom it may concern. Yes. To whom it may concern, they murder my sister in the BRT. A safety vehicle. Safety first, safety always. We believe government, they can save us. But they murder my sister in the BRT. Government vehicle. Why? Why? Yet, they are still crying, shouting every day, nothing to be done. What should we do?
Orúkọ mi ni Táíwò Àyànwọlá. Èmi olóògbé ń bọ̀ wá kí tí mo wà nínú oyún tó ń bọ̀ wá kí kó tó pàdánù kó tó pàdé àgbákò ńlá yìí. Ó dùn mí gidi gan nítorí kí ni ibi táwọn aró pé ààbò wà, kò sí ààbò níbi bẹ̀. Ó wá jẹ́ the whole BRT ni wọ́n ti ṣekú pa wọ́n. Èyí jẹ́ ẹ̀kọ́ fún àwọn èèyàn pé ibi tá a rò pé ààbò wà, kò sí ààbò kankan níbi bẹ̀, àfọlọ́run nìkan láláàbò wa. Ó sì jẹ́ ẹ̀kọ́ pé ibi tá a bá wà, ká take picture gbogbo ibi agbègbè wa, ká send ẹ̀ sí ẹni tí wọ́n bá ń bẹ́ tòsí wa, kó a fi mọ̀ pé dédé ọkọ̀ tá a wọ̀ ní àbí ibi tá a wà ní o, so that irú nǹkan yẹn bá ṣẹlẹ̀, wọ́n á fi lè trace. Tí wọ́n bá ní pé nǹkan tí wọ́n ṣe yẹn, wọn ò ní mọ ibi tí wọ́n pé ẹni tó àwọn ẹni tí wọ́n ṣe iṣẹ́ yẹn ni. Àkànbí ìjọba orílẹ̀-èdè yìí kún bá a dá sọ̀rọ̀ yìí pé ọ̀rọ̀ yìí ó tún falẹ̀, ó dàbí wọ́n kà á kún àbí torí ànáwó ni àmọ̀yàn, àmọ́ tábà náwó tábà mọ̀yàn, àmọ́ Ọlọ́run, Ọlọ́run ọba yóò sì jà fún wa. Àmọ̀ràn mi ni pé kí kálukú ní Android phone lọ́wọ́ tó pé ó lè yàwòrán, kó snap mọ́tò tó wọ̀, plate number ní mọ́tò tó wọ̀, tí ó bá lè snap driver náà gan náà, kó snap rẹ̀, gbogbo mọ́tò tó bá wọ̀, kó nípa àwọn snap location bí tí wọ́n wà, so that wọ́n á fi send ẹ̀ sí ẹnikẹ́ni tó bá wà lágbègbè wọn, so that nǹkan kí n bá lè ṣẹlẹ̀, wọ́n á mọ ibi tí wọ́n lè trace ẹ̀ sí lọ. Wọ́n ní àwọn ó ṣe ìdájọ́ náà, àwọn ó ṣe ìdájọ́ náà, àwọn ò tí ì rí ìdájọ́ kankan. Àwọn tí wọ́n sì promise pé gómìnà náà ń bọ̀ lónìí, àárí trace pé gómìnà bá wa kẹ́dùn. Àkànbí àwọn ìjọba ní pé kí wọ́n dá sí gbogbo àwọn tó ń lówó ní kúkú pa Olúwabámiṣé, kí wọ́n tètè kí wọ́n mú wọn jáde.
Orúkọ mi ni Caroline Oni. Èmi ni ọ̀gá tó kọ́ Bámiṣé níṣẹ́. Ó jẹ́ ọmọ tó mọṣẹ́, ọmọ tó ní ìfaradà, ó ní ìforítì. Ohun tó dùn mí jù ni wípé gbogbo ambition ẹ̀, ohun tó pinnu láti ṣe láyé, kò sí kankan torí mo ṣe. Ó wá sẹ́kọ̀ọ́ láti ìlú Ọ̀tà kó lè wá di ẹni gíga, kó tún mọṣẹ́ ju èmi ọ̀gá ẹ̀ lọ, torí ìgbìyànjú ẹ̀ ni wípé kóun di ẹni ńlá gẹ́gẹ́ bí àbígbẹ̀yìn inú àwọn ọmọ òbí ẹ̀. Ó ṣetán, ó ti gbogbo ọpọlọ ló ń lò wípé sẹ̀ òun máa dèèyàn ńlá, ṣùgbọ́n lójijì la gé ẹ̀mí Bámiṣé kúrú. Kò sí àfẹni tí ò bá mọ Bámiṣé. Bó bá mọ Bámiṣé lórí fóònù lásán, wọ́n mọ̀ pé ẹ ọmọ téèyàn lè fi ọmọ téèyàn fi ń tọrọ ọmọ ni. Èmi nífẹ̀ẹ́ Bámiṣé débi pé àbúrò mi bímọ, mo sọ ọmọ yẹn ní Bámiṣé nítorí pé Bámiṣé jẹ́ ọmọ gidi. Agé ẹ̀mí Bámiṣé kúrú. Oṣù kẹwàá rèé o tí Bámiṣé ti kú o. Ìjọba ò mà tí ì rí nǹkan kan ṣe sí o. Pẹ̀lú àwọn òbí tó wà nílé, 80+ làwọn òbí Bámiṣé, ṣùgbọ́n àárín kankan. Èmi wà nínú ẹni tó ń sunkún lójoojúmọ́ pé ẹ̀sìn Bámiṣé, ẹ̀sìn Bámiṣé. Bó tẹ̀ jẹ́ pé àwọn ẹ̀gbọ́n ẹ̀ sọ wípé àwọn ò rí justice, àwọn ò ní sin àbúrò wọn, ṣùgbọ́n kí láǹfààní pa gbókù dání fódìdí oṣù 10, ìjọba ò rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ ìpò àti gbogbo ẹ̀ láàárín àárín kankan, gbogbo ẹ̀ kàn wà dojúrú. Kò sí nǹkan kan tí wọ́n ṣe fóbi kankan, kò sí nǹkan tó ṣe pé ókè o, ọmọ tó dédé sọ ẹ̀mí ẹ̀nù nínú irú bẹ̀ yẹn àti irú gbogbo bí gbogbo ayé ṣe mọ̀ tó, kò sí nǹkan kan tẹ́nì kankan rí ṣe sí. Ọmọ náà wọ́n kàn bá waste life ẹ̀ dànù ni pẹ̀lú gbogbo àmì gbogbo ìpinnu ọmọ yẹn láyè, gbogbo ẹ̀ náà gé kúrú, gbogbo ẹ̀ waste dànù. Ìjọba ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ṣé kàṣì tún máa bẹ̀jọba ní irú nǹkan báyìí? Ará àwọn kékèké nǹkan míì tí ó jẹ́ pé Nàìjíríà ń ṣe nǹkan kékeré, Tó mú owó ribiribi fáwọn èèyàn, ṣùgbọ́n ẹ̀mí ọmọ yóò kò jọ Nàìjíríà lójú, kò jọ ìjọba lójú. Wọ́n kàn bá wa waste ẹ̀mí ẹ̀ ni. Ó dùn wá, àdẹ fi àgbàdúrà sí inú wa ọdún lójoojúmọ́ nínú wa ń ru fún èpè. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run Deeper Life láti tọ́ wa, àfi èpè rán wa. Ṣùgbọ́n mo gbàdúrà, Bámiṣe á gbẹ̀san bó ṣe ń lọ sínú sàárè yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ pé ẹ má bẹ̀ sí, ẹ má dá sí, ẹ fi gò sí kó lè jà, ṣùgbọ́n àwọn òfin kankan sí, àfi orúkọ Jésù sí. Bámiṣe á jà, á jà. Gbogbo ibi tí ó ti gba ẹ̀jẹ̀, ibi tó dé, Bámiṣe á gba ẹ̀jẹ̀ nílọ́po mẹ́ta, àti àwọn ọmọ wọn àti àwọn ọmọ ọmọ wọn ni wọ́n jẹ nínú ìyà yìí. Gbogbo èrè tó kọ́ fún Bámiṣe, Bámiṣe ò rí. Ìran gbogbo àwọn tó lọ́wọ́ nínú ẹ̀, wọ́n á jẹ ibi. Àwọn tó yẹ kó gbé gbèsè tí wọ́n rí gbèsè gbé, Ọlọ́run á san gbọ́n lẹ́san rẹ̀. Ó dùn wá o, ó dùn wá tó lọ́mọ 22 years. Ìgbéyàwó èdè ká máa ṣe bẹ́ẹ̀.
Hello.
Ní báyìí, wọ́n ti gbé òkú Bámiṣé sínú sàárè.
Hallelujah.
I'm going to read the same passage again. Ecclesiastes chapter 4. No, ṣọ́bẹ̀ yẹn ló máa lò. As it was, and the man shall return unto God. Please, let's have
Ní báyìí, wọ́n ti gbé òkú Bámiṣé, pósí rẹ̀, wọ́n ti tẹ́ pósí rẹ̀ sínú sàárè.
Dust to dust.
Fún gbogbo yín tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, Acton Cemetery la wà níbi tí wọ́n ti tẹ́ òkú olóògbé Bámiṣé tí ó ṣàgbákò
Ọmọ tí Bámiṣé wá sọ lórúkọ ni. Ọmọ tó fẹ́ lọ bá ní.
Awakọ̀ BRT. Ní báyìí, wọ́n ti gbé òkú rẹ̀ sínú sàárè, òun lẹ sì ń wò níwájú yín.
Ojú mi lọ́yìn máa ṣe, lọ́yìn máa bù, lọ́yìn máa parí gbogbo nǹkan tó fẹ́ ṣe ní.
Father in heaven, you are seated upon the throne. You look from heaven, you see everything that is ongoing. We thank you for bringing us to this point. We appreciate you for helping us to do this successfully. But there's one thing we ask of you, O Lord. Affliction shall not rise.
Amen.
Lord, where you need to put things proper in place to fulfill your peaceful purpose and calm every storm in our lives, stretch forth your arms And be God in such situations.
Amen. Amen.
As we go back home now, let your presence be with us. Be with every one of us and prepare us for our own time. In Jesus' name we pray.
Please, God bless you. We can cover
Please, can we cover her up? Ní báyìí, ètò ìsìnkú ti ń lọ. Àwọn ẹbí àti ará ló ń ṣe ẹ̀yẹ ìkẹyìn àtàdúrà fún olóògbé Bámiṣé.
Láti wá dáfà pẹ̀lú ẹ̀, ibẹ̀ náà ni kí wọ́n lọ. Má bọ̀.
Àwọn ẹbí àti ará ti ń kúrò níbi tí wọ́n ti sin Bámiṣé tí ó ṣàgbákò ikú lọ́wọ́ awakọ̀ BRT. Ní báyìí, àwọn èèyàn ti ń kúrò ní agbègbè ìtẹ́ òkú tí ó wà ní Àtàn.
Sorrow has been heart, crying and weeping. Bámiṣé is one of our daughters that
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ orúkọ yín àti.
Abégúndé Olúwa pẹ̀lú Caleb lórúkọ mi.
Báwo ló ṣe rí lára yín lénìí tí ẹ ti tẹ́ àbúrò yín?
Ó jẹ́ ohun ìyanu, ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ gidi gan-an pé ohun tí wọ́n sọ Bámiṣé kù lélẹ̀. Ẹ̀ ṣe mọ̀, wọ́n ti ṣàwọn àyẹ̀wò kan lára ẹ̀, wọ́n ti wá sọ dìdàkudà. Ṣùgbọ́n ohun tí inú mi kàn ń dùn sí ni ó ṣiṣẹ́ akọni kó tó lọ.
So báwo ni ikú rẹ̀ ṣe máa nípa lára lórí ẹbí?
Ah, tẹ́ ẹ bá tètè dé ni ẹ rí àwọn ọmọdé tí wọ́n ń sunkún, tí wọ́n ń fara janlẹ̀, nítorí pé gbogbo aṣọ tí wọ́n ti ń lò láti bí ọdún kan sẹ́yìn, òun ló ń rán fún wọn. Ọ̀pọ̀ ẹ̀bùn tó ń fún wọn ní gbogbo ìgbà. Gbogbo àwọn ọmọ yẹn, òun ló máa ń tọ́ wọn. Bámiṣé ni ó máa wá sílé yín tá fẹ́ máa ṣe òmùgọ̀, nítorí pé ìfẹ́ yẹn ti pọ̀ jù tó ní sí gbogbo wa pátápátá. So ààyè tí wọ́n fi sílẹ̀ yìí, ààyè tí ẹnikẹ́ni ò lè pàdé ni. Òfìfo yẹn ó ní agbára gan. Ọlọ́run ọba nìkan ni a gbẹ́kẹ̀lé wípé kó fún wa ní oore ọ̀fẹ́ láti lè kúrò lára díẹ̀ díẹ̀.
Ní báyìí, kí lẹ fẹ́ kí ìjọba ṣe? Kí ni nǹkan tó jẹ́ pé ó lè mú ìrẹ̀lẹ̀ ọkàn díẹ̀ wá bá yín àti ẹbí?
Well, Ohun tí ìjọba máa ṣe ò pọ̀. Nǹkan yẹn kan ni nínú nǹkan 100, Bámiṣé ti ṣe 101 nínú ẹ̀. Ẹyọ kan péré ló kù fún ìjọba, fún gbogbo wa yìí ká máa ṣe. Ó ti fi gbogbo ẹ̀rí tó dájú hàn bí wọ́n ṣe pa, irú ikú tó kú, ẹni tó pa, ìjọ tó pa, àwọn tó pa, gbogbo rẹ̀ ló ti fi lẹ̀. Iṣẹ́ ẹyọ kan tó wá kù káwa ṣe ni pé kí a fi dé ládé, ká jẹ́ kí ìdájọ́ òdodo kó ṣẹlẹ̀. Gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí àti àìmúra tán láti ṣe òdodo tí ó ń ṣẹlẹ̀ nílùú Èkó, Ká fọwọ́ ẹ̀ sẹ́gbẹ̀ẹ́, ká ṣe ohun tó tọ́. Ohun táwa ń dúró dè nìyẹn.
All right, thank you so much, sir. We know that you've been attending
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu ẹ̀gbọ́n Bámiṣé. Ní báyìí, a ó wá àwọn ẹbí tàbí ọ̀rẹ́ àbí ará tí a lè bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí i. Ìtẹ́ òkú Àtàn la wà níbi tí wọ́n ti sin òkú Bámiṣé tó ṣàgbákò ikú lọ́wọ́ awakọ̀ BRT. Tẹ́ bá darapọ̀ mọ́ wa ní ìbẹ̀rẹ̀, a ti fi hàn yín bí wọ́n ṣe tẹ́ òkú Bámiṣé sínú ibojì. Ní báyìí, wọ́n sì ti ń da iyẹ̀pẹ̀ sí i láti bò ó. Òun ni ẹ̀ ń wò níwájú yín yìí. Àwọn ọ̀rẹ́, ará, ẹbí ló péjọ tí wọ́n sì ti fún Bámiṣé ní ẹ̀yẹ ìkẹyìn. Láti BBC Yorùbá. Láti BBC Yorùbá. Ṣé mo lè bá yín sọ̀rọ̀?
Kò sí wàhálà.
Ẹ káàárọ̀, ẹ jọ̀ọ́, ẹ sọ orúkọ yín fún wa.
Ok, orúkọ mi ni Ọ̀gbẹ́ni Àyànwọlá Fúntọ́táyọ̀.
Báwo lẹ ṣe jẹ́ sí?
Èmi ni mo wà lára àwọn ìkan ẹ̀ nínú ẹ̀gbọ́n Bámiṣé, ọmọ tí wọ́n rán pa nínú BRT.
Báwo ni ikú Bámiṣé ṣe máa nípa sí lára lórí ẹbí?
Ikú Bámiṣé mú ìbànújẹ́ wọnú ẹbí wa, ó mú ìkorò ọkàn wọlé wa. Gbogbo ìgbà mìíràn tá a bá jí láàárọ̀, inú igbe là ń jí sí tá a bá rántí Bámiṣé. Pàápàá tí a tún bá nígbà tí a bá ní ìṣòro tó bá dàbí ẹni pé ohun gbogbo yí, Bámiṣé jẹ́ ọmọ kan tó máa ń gbé, tó máa ń mú ìṣòro kúrò. Pàápàá sí mi, tí n bá tiẹ̀ ti ní ọmọ tí ó tiẹ̀ wá ń ṣe àṣà, kò ń ṣe ọmọ tí ó ń ṣàgbèrè káàkiri, iṣẹ́ ló ń ṣe káàkiri tó wà lè dáa. Torí náà a máa pàdánù ọmọ tó ń tọ́, tó gbẹ̀kọ́. Bámiṣé ti lọ o. Ṣùgbọ́n ìrántí Bámiṣé kò lè lọ lójú wa. Ìrántí Bámiṣé kò lè lọ́nú ọkàn wa. So tí ó ṣẹlẹ̀ nìyẹn o.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín gangan gangan?
A fẹ́ kí ìjọba kí wọ́n bá wa tọpinpin àwọn tó ń ṣe ikú Bámiṣé. Bámiṣé wà nínú ọkọ̀ nígbà tí wọ́n pa á. Ọkọ̀ ìjọba ni. A wá fẹ́ kí ìjọba kó fi gbogbo agbára wọn. Mo mọ̀ pé kò sí ohun tí ìjọba fẹ́ ṣe tí kò ṣeé ṣe fún wọn. Wá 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 rí. So kò sí ohun tí ìjọba fẹ́ ṣe tí wọn ò lè ṣe. Ẹ ṣé. So kí ìjọba kó bá wa dá wọn lẹ́jọ́, kí ìjọba dẹ̀ wá kó wá dá sí ọ̀rọ̀ yìí. Kí gbogbo ìkorò ọkàn tó ti wà nínú ẹbí kó bá wa mú kúrò. Ẹ ṣeun.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé gan.
A dúpẹ́.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ọ̀kan nínú àwọn ẹ̀gbọ́n Bámiṣé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sin tán báyìí. Ìtẹ́ òkú Àtàn la ṣì wà níbí.
Ọmọ onírìnkùnrin ni wọ́n máa pé Bámiṣé. Tó bá jẹ́ pé ọmọ yẹn tọ́lọ́run ò bá jẹ́ kó ṣe nǹkan tó ṣe, but we give God the glory. Ibi tí àyè ọpẹ́ wa ti yọ lórí Bámiṣé nìyẹn. We give God the glory. Thank you once again. Please, I will implore all the mothers. I will implore all the fathers not to sleep deeply until justice is served, so that there won't be another Bamise. Thank you.
Lára àwọn Ẹ̀gbọ́n Bámiṣé ló tún ti sọ̀rọ̀ tí wọ́n ti fi ẹ̀hónú wọn hàn. Ẹ ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jalẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá. Ènìyàn ló sọ̀rọ̀ àwọn ọ̀dà tó ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.